محمد وعلى آله وصحبه أجمعين. ثم أما بعد، فدرسنا اليوم في متن عمدة الأحكام من كلام خير الأنام للإمام عبد الغني المقدسي رحمة الله عليه. حديث واتي الحديث السابع. كي أقبى متن حديثنا كاتب شرحه.
بسم الله الرحمن الرحيم. وعن حمران مولى عثمان بن عفان أنه رأى عثمان رضي الله عنه دعا بوضوء فأفرغ على يديه من إنائه فغسلهما ثلاث مرات، ثم أدخل يمينه في الوضوء، ثم تمضمض واستنشق واستنثر، ثم غسل وجهه ثلاثا ويديه إلى المرفقين ثلاثا، ثم مسح برأسه، ثم غسل كلتا رجليه ثلاثا، ثم قال: رأيت النبي صلى الله عليه وسلم توضأ نحو وضوئي هذا، وقال: من توضأ نحو وضوئي هذا ثم صلى ركعتين لا يحدث فيهما نفسه غفر الله له ما تقدم من ذنبه.
الحمد لله رب العالمين. حديث واتني عن حمران مولى عثمان بن عفان رضي الله تعالى عنه. حمران تي أجي ẹrú Uthman tí ọbọ̀kùn lọ́rùn rẹ̀ tó sọ ọdọmọlúàbí, àwọn là ń pè ní maula, àwọn tí ó pé ní ẹrú ni wọ́n tẹ́lẹ̀ tá a wá sọ wọ́n di ọmọlúàbí pé káwọn náà máa jẹ́ èèyàn bíi tiwa náà. Ẹ̀kọ́ tí a kọ́ fẹ́ ká mú láàrin yìí ká tó ka hadith wa lónìí, ó ní pé tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lóko nínú àwọn àfa, nínú àwọn àfa salaf, púpọ̀ nínú wọn lẹ́rìí pé kana minal mawali, nínú àwọn tí wọ́n jẹ́ ẹrú tẹ́lẹ̀ tí wọ́n wá tú okùn ẹrú kúrò lọ́rùn wọn pé ẹ máa dọmọlúàbí nítorí tọlọ́hun, wọn ò wá tún lò wọ́n ń wo pé ẹbẹ́rú ni wọ́n tẹ́lẹ̀ rí, wọ́n fún wọn láyé, àwọn náà wá dà àfa tó ipá àwọn làwọn yẹn wá ń péjọ tì. Tabaníka wo nínú tan Islam, a máa gbọ́ tí wọ́n mọ̀ pé Tawus bin Kaysan nínú àwọn àgbà àfa, nínú àwọn ọmọ Ibn Abbas ni. Lóríṣiríṣi bẹ́ẹ̀, àwọn tó jẹ́ pé màwálí ni wọ́n, ẹrú ni wọ́n lóòótọ́, àwọn tó jọ́ga wọn wá fi wọ́n fi wọ́n lẹ̀ nítorí tọ́lọ́n pé yín náà máa jọmọlúàbí, wọ́n tún wá gbà wọ́n láyè pé gbogbo gbìyànjú tẹ́yìn náà bá lè gbà, wọ́n fi wọ́n tún dà fáà má àwọn tó jọmọlúàbí lọ́wọ́. Eléyìí ń kọ́ wa lẹ́kọ̀ọ́ pé ní gbogbo àwọn tí ń bá ń bẹ níkàáwọ́ tiwa náà bí ọ̀tí ẹ̀sẹ̀ rú mọ́ lónìí, kódà bí wọ́n bá ní kéèyàn ọmọ gbọ́dọ̀ yàn, gbogbo opportunity téèyàn bá lè fún ọmọ téèyàn bínú láti kẹ́kọ̀ọ́ láti jẹ́ nǹkan kan, ẹ dákun, irú àwọn ọmọ báyìí náà ẹ̀já fi tọ́ sí wọn. Eléyìí ni àkọ́kọ́ ẹ̀kọ́ tá a fẹ́ pera wa sí nínú hadithi wa. Rárá bẹ́ẹ̀ náà lélẹ́yìí, ẹni tó gba hadithi yìí wá táwa fi ń rí ìkà lónìí, ẹrú ló jẹ́ tẹ́lẹ̀ fún Uthman bin Affan radiyallahu ta'ala anhu, kọ́lọ́n kó tún san Uthman lẹ́sàn wíwíta hadithi tá a kà lónìí yìí, kọ́lọ́n kó san lẹ́sàn rẹ̀, tó fi wá ń di pé ẹrú rẹ̀ tó bọ́kùn lọ́rùn rẹ̀, ó fi wá gbà láyè pé kóun náà máa kéwú kó máa gba hadith anabi Muhammad sallallahu alayhi wa sallam, táwa náà tún fi wá ń rí kà ní òní yìí, radiyallahu ta'ala anhu wa ardahu. Ó ní òun gba hadithi wá látọ̀dọ̀ Uthman bin Affan. Faman huwa Uthman bin Affan? Tálà ń pè ní Uthman ibn Affan radiyallahu ta'ala anhu. Uthman bin Affan òun ni al-khalifatu thalith min al-khulafa'i ar-rashidin, nínú àwọn tó rólé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam lẹ́yìn tí anabi ò sí mọ́, tẹ́tà anabi sípò padà. Àkọ́kọ́ wọn ni Abubakar, lẹ́yìn náà ni ọ̀kan Umar, lẹ́yìn náà lọ́kàn Uthman ibn Affan radiyallahu ta'ala anhu. Uthman bin Affan oríṣiríṣi ọlá lọ́lọ́run dá látàrí ẹ̀sìn Islam. Àkọ́kọ́ ni inú pé yẹn ó ná owó sínú ojú ọ̀nà ẹ̀sìn Islam. Uthman ná owó sójú ọ̀nà ẹ̀sìn Islam débi tá anabi fi ń sọ pé ma darra Uthman ma fa'ala ba'da al-yawm, ma darra Uthman ma fa'ala, gbogbo ní tí Uthman bá fẹ́ kọ́ máa ṣe lẹ́yìn tó ti ṣe lónìí, ọ̀nàwó débẹ̀ débi pé àṣẹ gbogbo tóun ní nítorí tọ́lọ́hún. Anabi ní gbogbo tí Uthman bá tiẹ̀ wá wulẹ̀ ó ṣe lẹ́yìn tòní tó ti ṣe yìí, Insha Allah kò ní kò nira bá a má lọ́dọ̀ Ọlọ́run. Uthman bin Affan nìyẹn. Ara ọlá tọ́lọ̀ ń ṣe fún Uthman bin Affan ni pé tí ọ̀tọ́ sẹ́nìkan tó ipò òun lọ́lọ́ ní kó jẹ́ bẹ́ẹ̀. Uthman bin Affan, àwọn méjì nínú àwọn ọmọbìnrin Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam ni wọ́n jẹ́ ìyàwó òun nìkan. Anabi fún lọ́mọ àkọ́kọ́, Ọlọ́run sì mú bí ṣe é ṣe dé ìyàwó Uthman tí ń jọ́mọ Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, ó kú lójú ayé anabi náà. Anabi náà àní bó ti wù wá nìyẹn, sọmọ Ọlọ́run gbà yín òní àbúrò rẹ̀ ní tó fi ṣèyàwó. Kánàbí o tún tó kú, àbúrò rẹ̀ tó tún fún yìí náà kú. Anabi ń sọ pé bóun bá tún ní ọmọbìnrin míì ni wọn bá tún fún Uthman. Uthman bin Affan radiyallahu ta'ala anhu, nínú àwọn ọlá tọ́lọ́run bá ṣe fún ni. Ó wà nínú al-asharatul mubasharuna bil janna, inú àwọn tá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tá anabi fún ní wíẹ̀rí aljanna látàyé, àwọn mẹ́wàá péré ni. Ara wọn ni Uthman bin Affan radiyallahu ta'ala anhu wa ardahu. Kí Ọlọ́run kó bá ṣàlékún yọ́nú rẹ̀ fún Uthman bin Affan àti gbogbo àwọn sọ̀hábẹ́ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Irun tí Uthman ṣe tí ó fi rí gbogbo òpó yìí, Ọlọ́run kí ó jẹ́ káwa náà lè ṣe. Uthman lo ẹ̀mí rẹ̀, ó lo owó rẹ̀, ẹ̀rí pa sọ níjẹ̀jọ́ àbí nǹkan. Uthman bin Affan ni ó fa sábàbí bay'atu Ridwan. Òun là Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam lọ́rán sáwọn ará Mẹ́kà wípé àwa já o, nǹkan báyìí la bá wa. Tí ròyìn wá bá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam pé wọ́n mọ̀ ti pa Uthmanu idh yubayi'unaka tahta ash-shajara. Uthmanu bin Affan là Nabi torí ẹ̀ níta ló ṣe tán tí ó fẹ̀mí rẹ̀ di ńgbà tí anabi gbọ́ pé wọ́n pa Uthman bin Affan radiyallahu ta'ala anhu. Tábà ní kama kama manaqib Uthman ọ̀pọ̀. Òun là Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam ní ẹ̀kọ́ tá a tún fẹ́ ká kọ́. Òun nìkan là Nabi sọ ń pa rẹ̀ pé ala astahyi min man yastahyi minhu al-malaika. Anabi ní njẹ́ mi náà ní tijú ọkùnrin kan tó ṣe pé kọ́dà àwọn màláìka ń tijú rẹ̀. Uthman bin Affan nìyẹn. Ọjọ́ níwá rẹ̀ lẹ̀, ọjọ́ ní tẹríba, ọjọ́ ń tijú. Anabi náà máa wá tijú rẹ̀ lọ́tọ̀ nínú àwọn sọ̀hábì rẹ̀ radiyallahu ta'ala anhum. Anabi fi wá ń sọ pé ala astahyi, ńgbà wọn fẹ́ máa ṣe mọ̀ pé èsì anabi tijú rẹ̀ pọ̀ fún Uthman bin Affan. Anabi ní ala astahyi min rajulin yastahyi minhu al-malaika. Ṣé ń wá ní tijú ẹni tó ṣe pé kọ́dà àwọn màláìka ń tijú rẹ̀? Radiyallahu ta'ala anhu wa ardahu. Kọ́lọ̀ ń kọ́sí àlékún yọnu rẹ̀ fún Uthman bin Affan àti gbogbo àwọn sọ̀hábì Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Naam. Uthman bin Affan gẹ́gẹ́ bí Humran mawla rẹ̀ tó ṣe gba hadithi wa, ó ní ra'a Uthman radiyallahu ta'ala anhu da'a bi wudu'in. Humran ní òun rí Uthman bin Affan lọ́jọ́ kan, da'a bi wudu'in, ó ní wọ́n gbé omi àlùwàlá wá. Ẹ rí i pé méjèèjì jọra wọn, alwudu'u walwadu'u. Alwudu'u ní àlùwàlá, omi tá a fi sàlùwàlá là ń pè ní alwudu'u. Torí náà hadithi yìí kèsì da'a bi wudu'i, da'a bi wudu'in. Uthman ní kí wọ́n gbé omi àlùwàlá wá. Alwudu òun làlùwàlá tá à ń ṣe, omi tá a fi ń sàlùwàlá òun là ń pè ní alwudu. Da'a bi wudu'in fa afraga ala yadayhi min ina'ihi. Hadithi wa tó ní ó dá lórí àlùwàlá ṣíṣe ni. Uthman bin Affan yóò ṣe àlàyé fún wa bóun lòun ṣe rí ta Nabi wa Muhammad sallallahu alaihi wa sallam, sífàtú wudu ìnàbíyì sallallahu alaihi wa sallam, bó la nabi ṣe sàlùwàlá, òun lẹ́kọ́ tá a fẹ́ kọ́ lónìí. Tó ìpè ní sè ń bẹ lára sallu kama ra'aytumuni usalli, ẹ kírun bẹ́ẹ̀ ṣe rí mi tí ń kírun, kéèyàn sàlùwàlá bá nabi ṣe sàlùwàlá ń bẹ lára kírun bá nabi ṣe kírun. Torí pé ní min shuruti sihhati salat, inú tọ́lọ̀ ń ṣe ní májẹ̀mú pé bí ó bá pé ìrun ò lè dúró, òun làlùwàlá. Májẹ̀mú ni àlùwàlá jẹ́ fúnrun. Òun ni tí wọ́n bá fẹ́, táwọn afa bá fẹ́ sọ pé kí là ń pè ní májẹ̀mú, tá a bá ń pè májẹ̀mú májẹ̀mú gbogbo ìgbà, kí ni túmọ̀ májẹ̀mú nínú ṣẹ̀ríà Islam? Pé nǹkan kan jẹ́ májẹ̀mú fún nǹkan kan, àlùwàlá májẹ̀mú ló jẹ́ fúnrun. Wọ́n á máa sọ pé ash-shartu huwa ma yalzamu min adamihi al-adam. Ash-shartu huwa ma yalzamu min adamihi al-adam, wala yalzamu min wujudihi wujudun wala adamun li dhatihi. Ntí ń jẹ́ májẹ̀mú nínú ṣẹ̀ríà nìyẹn. Ash-shartu huwa ma yalzamu min adamihi al-adam. Ntí a lè pè májẹ̀mú nǹkan kan nínú ṣẹ̀ríà, òun ní tó ṣe pé tí ó bá ti sí, ntọ́lọ́run lóhùn ṣe ní májẹ̀mú fún nǹkan náà ò lè sí. Lápèjúwe nísìnyí, bí yẹn ọba lálù àlá, bó kí ẹgbẹ̀rún ìrun, ìrun wọn kò lálàáfíà.
Torí pé ntí Ọlọ́run ṣe májẹ̀mú, Ọlọ́run ṣe àlùwàlá ní májẹ̀mú ọ̀run. Níta ṣe ń pè ní májẹ̀mú ni ma yalzamu min adamihi al-adam. Òun ní ta bá ti rí tó pé ntọ́lọ́ ń ṣe ní májẹ̀mú fún yẹn kò ṣeé ṣe kárí nǹkan yẹn. Àmọ́ wala yalzamu min wujudihi wujudun wala adamun li dhatihi. Ìtumọ̀ yẹn ni pé la yalzamu min wujudi sharti wujudul mashrut. Kì í wá ṣe dandan pé gbogbo wa tá a bá rí májẹ̀mú ni ká máa rí ntọ́lọ́ lòun ṣe ní májẹ̀mú rẹ̀. Ntàwọn afáǹsọ ń bẹ̀yẹn ni pé ní èèyàn lè sàlùwàlá kásìkò òun ó tó tó. Kì í ṣe dandan ni pé sóò ti sàlùwàlá náà tún láàsì lọ́kìrùn hàn. La yalzamu min wujudihi wujudun wala adamun li dhatihi. Èèyàn lè sàlùwàlá kalẹ̀ kírun ó tó wọlé. Àmọ́ bí ó bá sàlùwàlá yalzamu min adamihi al-adam. Bí ó bá ti sàlùwàlá èèyàn gbọ́dọ̀ kírun. Eléyìí ni ìtumọ̀ kí Ọlọ́run ó ṣe nǹkan kan ní májẹ̀mú fún nǹkan kan nù ṣẹ̀ríà. Alwudu, àlùwàlá ṣíṣe májẹ̀mú ni tí ò gbọ́dọ̀ má sí ń bẹ̀ kó tó di pé èèyàn bọ́ wájú òun fẹ́ kírun, òun ló fẹ́ kí fúnra ẹ̀ ní àbọ̀ fẹ́ kí fáwọn èèyàn ní jàmá. Uthman bin Affan gẹ́gẹ́ bí Humran ṣe wí, olóní wọn gbé omi àlùwàlá wá. Àkọ́kọ́ ń tọ́wọ́ akọ́ṣe ni pé fa afraga ala yadayhi min ina'ihi, afraga ala yadayhi min ina'ihi. Uthman wá sẹ́ omi sí ọwọ́ rẹ̀ méjèèjì. Eléyìí ń bá ń ta ti kànú hadithu níbi ọ̀sẹ̀ mẹ́ta sẹ́yìn. Pa Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní bẹ́yẹn bá jí tó fẹ́ sàlùwàlá kò gbọ́dọ̀ tọwọ́ tó fẹ́ fi sàlùwàlá yìí kó tọwọ́ bọ́nú omi sùn, àfi kọ́kọ́ ṣe kíni, àfi kọ́kọ́ fọ ọwọ́ yìí ní ẹ̀mẹ́ta. Òun náà Usman ṣe yìí. Usman ní wọ́n gbómi wá, ó wá sẹ́ omi yìí sí ọwọ́. Afraga ala yadayhi min ina'ihi, ó sẹ́ omi sí ọwọ́ rẹ̀ méjèèjì nínú gbá. Fagasalahuma thalatha marrat, ó sì fọ ọwọ́ méjèèjì lẹ́ẹ̀mẹ́ta. Lẹ́yìn ìgbà tó wá ṣe léyìí tán, thumma adkhala yaminahu fil wudu. Lẹ́yìn eléyìí ni Usmanu ṣẹ̀ṣẹ̀ wá fi ọwọ́ ọ̀tún rẹ̀, ọwọ́ ọ̀tún ló fi bọ omi, kò fọwọ́ sí bọ́. Torí pé Usmanu ó padà sọ fún wa ń gbẹ̀yìn pé gbogbo ń tẹ́rí tóun ṣe yìí bóun ṣe rí tá nàbí ń ṣe nìyẹn sallallahu alayhi wa sallam. Usmanu wá mú ọwọ́ ọ̀tún rẹ̀ ó fi bọ àlùwàdú, omi àlùwàlá tí ń fi ń sàlùwàlá lẹ́yìn ìgbà tó ti fọ ọwọ́ rẹ̀ lẹ́ẹ̀mẹ́ta níbàámu pẹ̀lú ìlànà nàbí Muhammad sallallahu alayhi wa sallam pé bàbá fẹ́ sàlùwàlá kárí pé àwí ọwọ́ wa lẹ́ẹ̀mẹ́ta kó tó di pa lè láǹfààní àti tìbọnú omi. A ṣàlàyé fúnra wa pé eléyìí ọba ẹni tó bá fẹ́ fi gbá àbá bọ́ tó bá fẹ́ fi sàlùwàlá. Àmẹ́ni tó ṣe pé ní àgé ni àbẹ́ ẹnu ẹ̀rọ ló sí lọ́fẹ́ fi sàlùwàlá ni àdéhìí yìí ọba wí. Ntí sẹ̀rí akọ ni pé ká tọwọ́ bọnú omi sùà, àmọ́ ńgbà tí ọba ti di pé á nídìí àti tọwọ́ bomi kẹ́yìn ọgbàlù àlá rẹ̀ kọ́ máa ṣe láì ṣe pé ní ọkọ̀kọ́ wẹ̀wọ́ lẹ́ẹ̀mẹ́ta kó tó wá máa tọwọ́ bọ omi. Eléyìí ni Uthmanu ṣe. Lẹ́yìn ìgbà tó wẹ ọwọ́ rẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, adkhala yaminahu fil wudu, Uthmanu wá ti ọwọ́ ọ̀tún rẹ̀ bọnú omi àlùwàlá. Thumma tamadmada, lẹ́yìn eléyìí ló wá yọ nùnù. Lẹ́yìn eléyìí ló ṣe kíni, ló yọ ẹnu. Kí là ń pè ní madmada nù àlùwàlá? Almadmada, kéèyàn ó tó yọ nùnù níbi sẹ̀rí àṣẹ gbé kalẹ̀, nǹkan méjì ni. A bomi sẹ́nu ma'a tahriki hadha al-ma. Èyàn bẹ́ẹ̀ bá bomi sẹ́nu lásán tọkàn wá sun ẹnu ju èyí wọ́n ṣe madmada. Àfi ká rí i pé ní amúfù omi yìí lẹ́nu wa, bó tilẹ̀ wọ́ ọmọ omi yẹn gbọ́dọ̀ ṣe kíni, ó gbọ́dọ̀ taharak, ó gbọ́dọ̀ yí padà lẹ́nu wa. Níta ń pè ní madmada nù. Ẹ̀kan lèyẹn wá yí padà lẹ́nu ní ẹ̀ẹ̀mejì ní ó ti sìn ó ti sọ̀hún ní kọ́mọ̀sá jẹ́ pé ní ọkàn bomi sẹ́nu lásán ó sì tú dálẹ̀. Ntí ń jẹ́ madmada lómi tá a fi sẹ́nu tá a wá yí omi yìí po lẹ́nu wa níwọ̀nba. Bẹ́ẹ̀ yẹn bá ṣe báyìí ó ti ṣe ń tà ń pè ní alimadmada, Ọyọ ẹnu nínú àlùwàlá. Thumma tamadmada wastanshaqa, lẹ́yìn náà istanshaqa ó wá fi omi símú àti sọlẹ́yìn náà fúnra wa nù hadithi tó ṣáájú. Ipe nù àlùwàlá ni kí omi ọ lọ mankharayhi kọ́ lọ mú wa ní gímú wa. Thumma stanthara, omi yìí àwa gbọ́dọ̀ jẹ́ ọ jáde sọ́hún. Irú omi tá a paasi sínú mú yìí, òfin ṣẹ̀ríà ni pé kí omi yìí ó tún wá kó sọ̀kalẹ̀ padà wá. Gbogbo ẹ̀ ní Usmanu ṣe. Tamadmada, Usmanu bomi sẹ́nu, omi yìí lẹ́nu ó tú dànù. Wastanshaqa, ó fin omi símú. Wastanthara, ó tún wá tú omi tó fin símú yìí jáde. Lẹ́yìn náà thumma gasala wajhahu thalatha, thumma gasala wajhahu thalatha. Lẹ́yìn eléyìí ni Usmanu ṣẹ̀ṣẹ̀ wá wẹ ojú rẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Wajhahu thalatha, kí là ń pè ní ojú? Torí pé níta bá ní ojú lọ́dọ̀ tí wọ́n ń lẹ̀ Yorùbá, ní Yorùbá tá à ń sọ, ó lè fẹ́ dàrú. Torí pé N tá a fi ń ríran yìí náà ojú là ń pè ẹ́. Bọ̀tí sọ́ba ìpele de Lárúbáwá ni àwọn mọ̀ yàtọ̀ láàrin tá ń pè ní àínú, ó yàtọ̀ sí tí wọ́n ń pè ní wájíhù. Eléyìí tá a fi ń rí náà yìí ni Lárúbáwá ń pè ní àínú. Ṣẹ̀ríà ó sọ pé ní tá a fi ń rí náà àínú yìí nìkan ni ká fọ̀. Ká má wàá gbọ́ yìí pé ní ká fọ ojú wa kẹ́yìn wá sí pé nu bí nìkan nu bí nìkan ga ojú náà mo ti fọ̀ yẹn. Yóò bá ní ò ní èdè míì tí wọ́n ń pè àínú yàtọ̀ síwájú, àmọ́ nínú èdè Lárúbáwá tí ṣẹ̀ríà fi sọ̀kalẹ̀ ó yàtọ̀ọ̀tọ̀. Àlàáínù ní Lárúbáwá ń pè tá a fi ń rí náà, kí wá ni wọ́n ń pè níwájú? Wọ́n ní ma tahsulu bihi almuwajaha. Alwajhu huwa ma tahsulu bihi almuwajaha, òun ní tá a fi ń kọjú sí yẹn. Òun ni pé níbi yẹn bá fẹ́ wẹ ojú nísìnyí làwọn afáàfi sàpẹrẹ rẹ̀ pé ntẹ́ yẹn ń wẹ̀ nínú ojú ó bẹ̀rẹ̀ láti ibi tí irun ti ń hù láyé orí wa níwájú wa yàn yìí, ó sì fi dé ìsàlẹ̀ ìjàgbọ́n wa, torí pé gbogbo ẹ̀ là ń kọjú sí yàn. Ntẹ́ ń jẹ́ iwájú ní tá à ń fi ń da ojú kọ èèyàn. Òun ni pé bá a bá fẹ́ wẹ ojú náà àlùwàlá, ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ láti bí ìbẹ̀rẹ̀ tí irun ti ń hù lórí wa ń bì níwájú wa, yóò sì parí sí ìjàgbọ́n wa nísàlẹ̀ ìjàgbọ́n wa. Lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún lẹ́gbẹ̀ẹ́ òsì, ààlà méjèèjì létí wa. Ẹ rí i pé bí etí létí ti kọjú, etí kan kọjú sẹ́gbẹ̀ẹ́ bíi, etí kan kọjú sí apá àlàáfíà, gbogbo nǹkan yòókù kọjú sí ẹni a bá kọjú sí. Ìyẹn ni pé n ti ń jẹ́ àlùwájú ma tahsulu bihi almuwajaha, n tá a fi ń dájú kọ́yàn. Àwọn àfáà ti wá sáàlà rẹ̀ fún wa, àwọn onímọ̀ ṣẹ̀ríà wọ́n ní ó bẹ̀rẹ̀ láti ibi tí irun ti ń hù lórí wa ń bì, ó sì fi parí sí ìsàlẹ̀ ìjàgbọ́n wa. Lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún wa, lẹ́gbẹ̀ẹ́ òsì wa, ààlà rẹ̀ òun létí wa méjèèjì láti bẹ̀rẹ̀ kó tó kan etí yàn yín kó sì so kan etí ní ẹ̀gbẹ́ àlàáfíà. Gbogbo eléyìí ló ṣe dandan kéèyàn wẹ̀ tí ń bá ń ṣe àlùwàlá. Thumma gasala wajhahu thalatha. Uthman wá wẹ̀ ojú rẹ̀ ní ẹ̀mẹ́ta. Tá a bá ní kí a wò nínú àwọn ọ̀ranyàn àlùwàlá, àlùwàlá láwọn ọ̀ranyàn, ó láwọn súnà. Nínú ọ̀ranyàn àlùwàlá gbogbo ń ta ti kà yí, àkọ́kọ́ ọ̀ranyàn àlùwàlá tá a kà nísìn òun lójú wíwẹ̀. Àwọn tí ń jọ́ ọ̀ranyàn àlùwàlá àwọn lélẹ́yìí tí ń bẹ nínú ayé al-Qur'an al-Karim yẹn, faghsilu wujuhakum, ojú ní al-Qur'an al-Karim fi bẹ̀rẹ̀. Gbogbo eléyìí tá a kà, ká wẹwọ́, ká bu omi sẹ́nu, ká gbé hàn, ká fomi símú, gbogbo eléyìí nínú súnà ni. A gbọ́dọ̀ má ṣe eléyìí náà o, kèsì pé súnà ká wá pé èmi lè yọ ọ́ lẹ̀ lónìí ní ṣe. Alwudu'u kama tawadda an-nabiyyu sallallahu alayhi wa sallam. Anabi ó ṣe gbà kan rí kọ́ wa ìpójú ló ti bẹ̀rẹ̀ àlùwàlá ṣe. Àmọ́ tí a fẹ́ ká mọ̀ bí ni pé hikma tí gbogbo eléyìí fi ṣáájú tó fi ṣe pé ní àkọ́kọ́ bomi sẹ́nu, àfomi símú, àfomi sọ́wọ́, kó tó wá kan tí ń jẹ́ ọ̀ràn yẹn àlùwàlá gan tí ń jẹ́ ojú. Hikma tí ń bẹ́ẹ̀ yẹn ni pé a ti sọ fúnra wa pé nǹkan mẹ́ta lèyẹn fi mọ̀ bóyá omi yìí ṣe é sàlùwàlá àbí kò ṣe é sàlùwàlá. Mẹ́tẹ̀ẹ̀ta yìí ni ṣẹ̀ríà ti wá fún wa láyè látara bọ́rí Ọlọ́run ṣe to ètò àlùwàlá. A ti rárí dájú kó tó di pa débi tí ń jẹ́ àwọn ọ̀ràn yẹn orígun àlùwàlá pé omi yìí kò sí iyèméjì ń bẹ̀ ń pomi tó ṣe sàlùwàlá ni. Torípọ́nà mẹ́ta lèyàn fi mọ̀ bómi ṣe sàlùwàlá bí ó sì ṣe é ṣe. Ọ̀nà alákọ̀ọ́kọ́ ni ká rí lójú. Ńgbà bá bomi lẹ̀ tá a fẹ́ fi sàlùwàlá, rírí ojú ti kó mbẹ́. Ọ̀nà kejì ni pé ní ká gbọ́ títọ́wò lẹ́nu. Ẹ̀rí pé ńgbà tá a bá tà mọ́tòmọ́tò tá a bomi sẹ́nu tá a fi yọ nùnù, a ti mọ̀ bọ́ báyìí pé irú omi yìí èso mi tá a lè máa fi ṣàlùwàlá. Tọ́ba ìpó mi yìí kò tún ní nǹkan kan tọkọ̀ pé ká má fi ṣàlùwàlá ń pa adùn ẹnu rẹ̀ kò yàtọ̀. Ọkọ̀ nìkan. Ọ̀nà kẹta ní kíni? Òórùn tó omi bá rùn, tómi bá ti ń rùn òórùn tó yàtọ̀ fún bomi ṣe rí, kò ṣe ṣàlùwàlá mọ́. Ní sẹ̀ríà wa fi tò yẹn kalẹ̀. Ńgbà tá a bá ti wò ó lójú tán, a tún fi sẹ́nu, èyí ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta tí ó wàá jẹ́ òye wa yẹn ká tó bẹ́ sínú àrkánù àwọn orígun àlùwàlá, òun ní ká fi omi símú ká sì tú síta padà. Ló jẹ́ kí gbogbo eléyìí ó ṣáájú gasilul wajhi níbi àlùwàlá. Nípa báyìí ni pé Uthman radiyallahu anhu lẹ́yìn tó ṣe léyìí ó wẹ ojú rẹ̀ ní ẹ̀ẹ̀mẹ́ta. Wàyàdéyìí ilal mirfaqayni, wàyàdéyìí ilal mirfaqayni. Uthman radiyallahu anhu ó tún wá wẹ ọwọ́ rẹ̀ méjèèjì títí tó fi dé ìgbọ̀nwọ́ rẹ̀. Yàdéyìí ilal mirfaqayni, ó wẹ ọwọ́ rẹ̀ méjèèjì dé ìgbọ̀nwọ́. Ìtumọ̀ méjì ni ìlà máa mú wa nú èdè Lárúbáwá. Bí yẹn bá sọ pé ní ó ṣe nǹkan kan min ìlà, ó bẹ̀rẹ̀ láti ibì kan ó fi débì kan. Ìmọ̀ wáyé ńgbà míì tí ó ṣe pé ní ń tá a fi ṣàlàyé òun náà gbọ́dọ̀ kó sínú ń ta ní ká ṣe. Ìgbà míì sì ń bẹ tó ṣe pé ní ń tá a fi ṣàlà rẹ̀ yìí a fi ṣàlà ni òun ò ní kó sínú ẹ̀. Èwo ni ọba òfin àlùwàlá mu nínú méjèèjì?
Lẹ́yìn ọ̀nà míì, ghasala yadayhi ilal mirfaqayni, ǹjẹ́ n ti ń jẹ́ ìgbọ́nwọ́ yìí sóun náà ń bẹ́ nù táwẹ̀ ni, àbí ṣẹ̀ríà ní ká fi sàálà ni pé sáwẹ̀ ọwọ́ rẹ kó fi dé ibi ìgbọ́nwọ́? Ìyẹn ni pé bọ̀ bá wẹ igun ọwọ́ rẹ, igun wọn bí kò sí nǹkan kan, àbí túláàsì ní ká ṣe kíni, ká wẹ̀ òun náà. Gẹ́gẹ́ bí mo ṣe wí, ìlà lédè Lárúbáwá ìtumọ̀ méjèèjì ni máa mú wa, àmọ́ máa ń yàtọ̀ ọ̀tọ̀ ní lílo rẹ̀. Tó bá ṣe pé ní tí ṣẹ̀ríà Islam gbé kalẹ̀, wọ́n ní tá a bá wo abala kìíní àtabala kejì, tó bá ṣe pé ní wọ́n yàtọ̀ ọ̀tọ̀ síra wọn, ìmọ̀ example rẹ̀ wá. Ìlà níbẹ̀ yẹn kò túmọ̀ pé ntọ́lọ́hún fi ṣe gáyà, tọ́lọ́hún fi ṣòfin pé fi nǹkan báyìí sáàlà, kò túmọ̀ pé kí nǹkan yẹn ó kó sínú tí a ṣe pẹ̀lú ìbádà yẹn. Lápèjúwe, ńgbà tọ́lọ́hún sọ̀rọ̀ ààwẹ̀ fún wa, Ọlọ́run ní nínú Suratul Baqara, wa atimmu siyama ila al-layl, wa atimmu siyama ila al-layl, ẹ gba ààwẹ̀ ìlà títí dìgbò, títí di òru. Ǹjẹ́ ń bẹ́nu rẹ̀ pé ní ká gbààwẹ̀ lóru bí? Ìlànà lọ́lọ́run sì wí ń bẹ̀. But wọ́n ní tá a bá wọ̀ ẹ́ rí i pé ọ̀sán ó ti yàtọ̀ fún òru. Ìtumọ̀ ẹ̀ ní pọ́lọ́n fi yẹn sàlà ni pé bóru bá ti dé àwẹ̀ tán. Àti musiyama ila al-layl, torí pé jínsù méjèèjì yàtọ̀. Jínsù tí Kùránì ń bá bọ̀ tẹ́lẹ̀ ń pa àwẹ̀ lọ́sàn-án ó yàtọ̀ fún tọ́lọ̀ ń fi ṣe gáyà rẹ̀ pé òru. Ìyẹn ni pé kò kó òru ò kó sínú gbàtà gbọ́dọ̀ máa gbàwẹ̀. Wa atimmu siyama ila al-layl, bóru bá ti dé àwẹ̀ dúró. Àmọ́ tá a bá ní ká wo ọwọ́ wa, yádù lọ́lọ́run ní awẹ́, yadayhi ila mirfaqayni. Kí là ń pè ní yádù? Èdè Lárúbáwá ní yádù. Ní tí wọ́n ń pè ní yádù lédè Lárúbáwá, ó bẹ̀rẹ̀ látòrí orí ọmọ káwa yìí, ó sì fi débo, ó fi débi. Gbogbo eléyìí ni wọ́n ń pè ní yádù nínú sharia Islam, nínú èdè Lárúbáwá. Látòrí ọmọ káwa yìí tó fi dé jìká wa ní jẹ́ yádù. Eléyìí ń fi hàn wá pé ní ilal mirfaqayni kò sí yàtọ̀ láàrin rẹ̀, ọwọ́ kan náà gbogbo ẹ̀ láti bí a ti bẹ̀rẹ̀ àti mẹ́rìfàkù kọ́dọ̀ tó kọjá mẹ́rìfàkù gan lára ọwọ́ náà ni. Irú bí ìlà bá wá nínú ìlànà ṣẹ̀ríà báyìí, ìtumọ̀ ẹ̀ ní pé ntí ṣẹ̀ríà fi ṣe gáyà ń bẹ̀ yẹn, yadkhulu ma'al hukmi, òun náà kò sínú tá a gbọ́dọ̀ wẹ̀. Ló fi jẹ́ pé dandan bá a bá fẹ́ wẹ ọwọ́ wa, èèyàn wá gbọ́dọ̀ wá pé ilal mirfaqayni, jẹ́ ń wẹ ọwọ́ kó fi débi ìgbọ̀nwọ́, túláàsì ó gbọ́dọ̀ wẹ ìgbọ̀nwọ́ yẹn náà ni. Ó ló fi yàtọ̀ sí wa atimmu siyama ila al-layl. Nípa báyìí, wàyàdéyìí ilal mirfaqayni thalatha, Uthman wá wẹ ọwọ́ rẹ̀ méjèèjì títí tó fi dé ìgbọ̀nwọ́ rẹ̀, léyìí tí ń túmọ̀ sí pé ó wẹ ìgúnwọ́ rẹ̀ náà méjèèjì pẹ̀lú ọwọ́. Thumma masaha bi ra'sihi, lẹ́yìn eléyìí ni Uthman wá ṣe kíni, ló wá fọwọ́ pa orí rẹ̀. Thumma masaha bi ra'sihi. Gbogbo ntọ́ bá ti jẹ́ minal mamsuhat, ntá máa fọwọ́ pa nínú ìlànà ṣẹ̀ríà kẹ́ ní àdàdì. Gbogbo ntọ́ bá ti ní pé ẹ fọwọ́ pa nǹkan báyìí, kẹ́ ní kíni, kẹ́ ní pé ẹsẹ̀ lẹ́ẹ̀kan, ẹsẹ̀ lẹ́ẹ̀mejì, ẹsẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Àmọ́ gbogbo ntọ́ bá ti di pé ní alghaslu ẹwẹ́ nǹkan báyìí, òun ní máa ní ẹsẹ̀ lẹ́ẹ̀kan, ìgbà mí ẹsẹ̀ lẹ́ẹ̀mejì, ìgbà mí ẹsẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Ẹ rí i pé ńgbà tí àdéhìí bẹ̀rẹ̀, ọwẹ́ ọwọ́ rẹ̀ ní ẹ̀ẹ̀mẹ́ta, ọfọmisẹ́nu lẹ́ẹ̀mẹ́ta, ńgbọ́ wá débi masaha ra'sahu, ọ̀dàdúró bẹ́ẹ̀. Ìtumọ̀ ẹ̀ ní pé gbogbo ntí a bá ti ń fọwọ́ pa nínú àlùwàlá, ẹ̀ẹ̀kan péré là á ṣe. Àwọn wo là á máa fọwọ́ pa nínú àlùwàlá? Òun náà lórí wa àti kíni àti etí wa. Méjèèjì yìí ẹ̀ẹ̀kan péré náà là á máa ṣe nínú àlùwàlá, kìí pẹ́ méjì, kìí pẹ́ mẹ́ta. Thumma masaha bi ra'sihi thumma ghasala kilta rijlayhi thalatha. Lẹ́yìn eléyìí ni Usman wá wẹ̀ ẹsẹ̀ rẹ̀ méjèèjì thalatha lẹ́ẹ̀mẹ́ta. Eléyìí ń kọ́ wa pé ní aya al-Qur'an al-Karim tó ní wamsahu bi ru'usikum wa arjulakum ila al-ka'bayn. Ẹ fọwọ́ pa orí yín, wa arjulakum, àmọ́ ẹsẹ̀ yín ẹsẹ̀ ń tẹ́ fọwọ́ pa o, ẹ wẹ̀ kíni, ẹ fọ ẹsẹ̀ yín ni. Hadithi yìí ní fi ń yé wa bí yẹn ti fẹ́ ní dáwùtú ń bẹ̀ tẹ́lẹ̀. Torí pé Usman torí bá Nabi Muhammad sallallahu alaihi wa sallam bó ṣe sàlùwàlá, thumma ghasala rijlayhi kilta rijlayhi thalatha. Usman wá wẹ̀ ẹsẹ̀ rẹ̀, ó fọ ẹsẹ̀ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta, ẹsẹ̀ rẹ̀ méjèèjì lẹ́ẹ̀mélòó ní ẹ̀ẹ̀mẹ́ta. Thumma qala, ẹ rí i pé gbogbo bá a ṣe ń ka àdìsí yìí bọ̀ látẹ̀kan, lafzu kan bẹ tí ń takarara tí ń wálé, bàbá tí ń parí kan á tún ní thumma, bàbá tún parí kan á tún ní kíni thumma. Ìtumọ̀ eléyìí ni pé ní at-tartibu fil wudu.
Ìyẹn ni pé bẹ́ẹ̀ yẹn bá fẹ́ sàlùwàlá, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní bó ti ṣe tó àlùwàlá. Òun ní Usmanu ẹ̀rí pé ńgbà tí Humranu náà máa sọ bí Usmanu ṣe sàlùwàlá, ìwọ̀n fi ń yé wa pé thumma, lẹ́yìn tó ṣe léyìí tán, lẹ́yìn náà ló wá ṣe nǹkan báyìí, lẹ́yìn náà ló wá ṣe nǹkan báyìí, lẹ́yìn náà ló wá ṣe nǹkan báyìí. Tí ń jẹ́ tùmọ̀ thumma lédè Lárúbáwá nìyẹn. Eléyìí fi ń yé wa pé ní kéèyàn fẹ́ sàlùwàlá nísìnyí kọ́ wá níbi ẹsẹ̀ lòun ó ti bẹ̀rẹ̀, àbí ojú ní kọ́kọ́ fọ́ ń gbé kóun là kọ́kọ́ orígun àlùwàlá. Eléyìí ò rí bẹ́ẹ̀, torí pé bá Ànábì Muhammad sallallahu alaihi wasallam bó ṣe tó làwọn afáàfin máa fi yé wa pé nínú fara'idul wudu, nínú àwọn tó ṣe dandan nínú àlùwàlá, òun ní kíni? At-tartib, ká tó bá Ànábì Muhammad sallallahu alaihi wasallam bó ṣe tó, nípa pé ká kọ́ ọwọ́ là kọ́ fi bẹ̀rẹ̀, kó tó kẹnu, kó tó kan imú, kó tó kan ojú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí yóò fi wá parí ẹ̀ síbi ẹsẹ̀ wa. Uthman bin Affan radiyallahu ta'ala anhu, lẹ́yìn tó wá ṣe àlùwàlá ìtàn bí ó ṣe ṣe yìí, ó wá ní ra'aytu an-nabiyya sallallahu alayhi wa sallam tawadda'a nahwa wuduhi hadha. Ó ní bẹ́ẹ̀ ti rí tí mo ṣàlùwàlá gẹ́lẹ́ yìí, irú àlùwàlá tí mo ṣe yìí, bẹ́ẹ̀ ni mo rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ń ṣe àlùwàlá. Ìyẹn ni pé n tó fi wá di lónìí tá a wá ń ka ntí Humranu wí fún wa pé Uthman wá ní wọ́n gbómi wá, ó wá sẹ́ omi sọ́wọ́, ó wá bomi sẹ́nu, nítorí ntí Uthman wí ní parí yìí ni. Uthman ní sẹ́rí mo ṣe sàlùwàlá fún yín gẹ́lẹ́ yìí, ra'aytu rasulallahi sallallahu alayhi wa sallam tawadda'a nahwa wuduhi hadha. Irú àlùwàlá tẹ́ rí tí mo ṣe tẹ́ rí yìí, ẹ̀yin tẹ́ ẹ̀ sì rí tẹ́ gbọ́ tí Humranu sọ àlàyé rẹ̀ fún yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni mo rí tá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ṣe àlùwàlá. Èyí ni pé báwa náà bá fẹ́ ṣe àlùwàlá tọ́lọ̀ ń pè ní májẹ̀mú fún ìrun, túláàsì àfi ká ṣe gbàṣẹ bá nù hadithi yìí. Wa qala Uthman tún wá fi kún pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lẹ́yìn tó ṣerú àlùwàlá báyìí tán, Ànábì ní man tawadda'a nahwa wuduhi hadha thumma salla rak'atayni la yuhaddithu fihima nafsahu ghafara Allahu lahu ma taqaddama min dhanbihi sallallahu alayhi wa sallam. Ọlá Ànábì tún wá ní àǹfààní ńláńlá ní. Ọlá Ànábì wá ń fi kún pé sallallahu alayhi wa sallam pé bẹ́ẹ̀ bá ṣerú àlùwàlá tóun ṣe tẹ́ rí òun tóun ṣe yìí, tí ó wá fi mọ bẹ́ẹ̀ tí ò jálù àlá yọ jẹ́ asán, bí tí ń sàlùwàlá yìí tán ó wá fi kírun rákà méjì péré, thumma salla rak'atayni la yuhaddithu fihima nafsahu, tí ọ̀bára ọkọ̀ bá ẹ̀mí ara rẹ̀ sọ nǹkan kan pọ̀ ọ̀rọ̀ lé ayé lórí irun yìí, kọ̀ wá lórí irun yìí kọ́ máa ronú pé ah, mọ́tò mi tí mo sì gbélé mẹkáníìkì, ah, àbí kìnnì kan tí mo sì ọmọ tó sì darí iléèwé. La yuhaddithu fihima nafsahu, tí ó máa bá ẹ̀mí ara rẹ̀ sọ nǹkan kan nú ọ̀rọ̀ ayé, ẹ̀wọ̀n tọ́lọ́run ó ṣe fún. Ghafara Allahu lahu ma taqaddama min dhanbi. Ànábì ní gbogbo tó ti ṣẹ̀ ṣáájú nú ẹ̀ṣẹ̀, ghafara Allahu lahu, Ọlọ́run ó forí rẹ̀ jìn. Àmọ́ pẹ̀lú kíni? Man tawadda'a nahwa wuduhi hadha, ẹni ó bá ṣerú àlùwàlá tí mo ṣe yìí, ó dẹni. Thumma salla rak'atayni, tó wá dìde tó kírun raka méjì, ó di mélòó? Ó di méjì. La yuhaddithu fihima nafsahu, tí ò ní bá ẹ̀mí ara rẹ̀ ro nǹkan kan pọ̀ ọ̀rọ̀ lé ayé tí ó fi parí raka méjì yìí, ghafara Allahu lahu ma taqaddama min dhanbihi, gbogbo tó ti ṣẹ̀ nú ẹ̀ṣẹ̀ kó tó dásìkò yẹn, Ànábì lọ́lọ́run ó sì forí ẹ̀ṣẹ̀ jìn, Ọlọ́run ó forí rẹ̀ jìn. Kí Ọlọ́run ọba kí ó ṣe wá ní ẹni tí ó lè máa ṣerú àlùwàlá báyìí, tí ó lè máa ríru ìforíjì ẹ̀ṣẹ̀ ńláńlá báyìí gbà, kọ́lọ́n kó fẹsẹ̀ wa lé ojú ọ̀nà sunna Nabi Muhammad sallallahu alaihi wa sallam pẹ́. So ibi ni a dùn gẹ́gẹ́ bí ọjọ́ ti lọ, insha Allah tó bá di ọjọ́ mẹ́jọ a tẹ̀síwájú ń pa ahadith wa fi kitabi Umdatil Ahkam. Hada wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in.
Alhamdulilayi rabbil alamin. Wọn kò bá wa san àwọn dókítà lẹ́san dáadáa àti àwa tí a jókòó gbọ́ náà. Ẹ dákun, ìbéèrè kan bẹ tí máa dààmú ọ̀pọ̀lọpọ̀ àwa ọ̀dọ́. Òun náà ni gbólóhùn pé eléyìí ni súnà, eléyìí ni wájíbù. Kíní yìí ó máa da ọ̀pọ̀lọpọ̀ nǹkan rú. Ìgbà tẹ́ ẹ̀ ń sọ fún wa pé àwọn àlùalẹ́ eléyìí ni súnà, níta sì gbọ́ ní tàrífù súnà ni pé má yusabu ala fa'ili wala yu'aqab ala tariki. Irú ẹni tó wá sálọ àlátọ́ ipá wọn súnà ni ọ fi wọn lẹ̀, ọ sáré lọ lè ṣe tójú nìkan, àbóṣì gbàgbé ẹ̀ náà ni. Irú nǹkan bá nìkan. Ẹ̀kejì, níta gbọ́ ni pé kò sí pé láyé ànábì kìíní kan súnà àbí láyé àwọn sábí pé eléyìí súnà, eléyìí ní sọ̀ràn yẹn.
Ẹ dákun, bò ní àárín yìí ṣe rí.
Alhamdulillahi rabbil alamin wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Ọlọ́run san yín lẹ́san dáadáa. Lódodo ni ńgbà tá a bá ń sọ kọ́dà ẹlòmíì ò tiẹ̀ gbọ́ yé pé súnà. Mo ti wà ń bì kan tẹ́nìkan ní eléyìí nu mustahabu ni. Bọ̀tẹ́ mọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe máa túmọ̀ mustahabu fún wa ń lè kí oúnjẹ òun ni pé ntí àwọn àfáàfẹ́ ntí òun wá gbọ́ yé ni pé bóyá àfáà kùntù àtàfáà ògidì ẹ bóyá Sheikh Abdulmumin àtàfáà Sango, àwọn ni wọ́n wá ni wọ́n kóra jọ ni wọ́n ní ìta àfẹ́ ni ẹnu ẹ̀sìn ètà àfẹ́ ni ntẹ́nìyẹn gbọ́ yé nìyẹn. Ó ń sọ tí tìkára tìkára níjọ́ pé ẹbí táwọn àfa nítorí tí a sọ débẹ̀ ni pé wọ́n kìlọ̀ nǹkan kan tó ṣe fún un pé eléyìí ò sí nínú ara ẹ̀sìn wọn ibi táwọn afáàfẹ́ ń bẹ nínú ẹ̀sìn pé inú àwọn táwọn afáàfẹ́ ìtumọ̀ mustahabu kẹsẹ̀ pé àfa ọmọdé àfa pàkátà àfa àbìkan ni wọ́n wá péjọ ni wọ́n láwọn fẹ́ àfa kan lẹ́tọ̀ àti pé òun fẹ́ nǹkan kan nínú ẹ̀sìn Ọlọ́run pé òun ò fẹ́ nǹkan kan. Ìtumọ̀ mustahabu ni pé gẹ́gẹ́ bí Sheikh Abdulmumin ṣe wí láyé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ ní rí nbì kan tá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó ti pa àwọn sọ̀hábí láṣẹ tí wọ́n máa wá béèrè lọ́wọ́ anabi pé ṣé wájibù lélẹ́yìí ni, sọ́ràn yẹn lèyí tó ní àṣẹ yìí ni, àbí sunna àbí mustahabu. Ẹ lọ́ọ́ wádìí ẹ, kò síbi kankan tẹ́ ti rí báwọn sọ̀hábí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam wọ́n máa wádìí lọ́dọ̀ anabi pé ọ̀dà àti gbọ́n tó wí, àmọ́ sọ́ràn yẹn lélẹ́yìí ni àbí ntẹ̀yìn àfáàfẹ́ ni àbí sunna ni. Lójó dùn mọ́ mi pé ọ̀nà tí Sheikh Abdulmumin gbé gbà ni pé ara ń tí ó dé bá wa nínú ẹ̀sìn lẹ́yìn táwọn sọ̀hábà ò sí láyé mọ́ ni. Kò sí nínú àṣà àwọn sọ̀hábà anabi Muhammad sallallahu alaihi wasallam. Àwọn sọ̀hábà etí wọ́n mọ̀ ni pé qala rasulu sallallahu alaihi wasallam, sànàbí wí nǹkan báyìí bí ó sì di títẹ̀lé, sami'na wa ata'na, èyí tó jẹ́ dandan, èyí tó jẹ́ sunna. Àmọ́ lẹ́yìn ìgbà tí ó di pé ìmọ̀ wa bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí i, àwọn àfáà tó wá gbé kalẹ̀ tí wọ́n wá pín pé ní eléyìí o fardu ni, ọ̀ranyàn lélẹ́yìí, eléyìí o wájibu ni, eléyìí o sunna ni, eléyìí mandubu ni. Kìí ṣe pé àwọn náà ṣiṣẹ́ ìfẹ́ nu wọn, gbogbo ohun tí wọ́n mú wáyé wọ́n mẹ́rin wá nu sunna náà ni. Bọ̀tí tí Sheikh Abdulmumin ti wí lẹ́ẹ̀kan làwọn rò ìpè ní ìmọ̀ wá ṣẹlẹ̀ ńgbà míì tí ó ṣe pé ní bóyá èèyàn gbàgbé, bóyá ṣe kí ni ó gbàgbé láti ṣe nǹkan kan, ó sì ti ṣiṣẹ́ ẹ̀sìn yìí tán. Alimami Ibn al-Qayyim rahimahullahu ta'ala nínú tírà rẹ̀ tá ń pè ní I'lamul Muwaqqi'in ar-Rabbil Alamin, I'lamul Muwaqqi'in ar-Rabbil Alamin. Ọlọ́nà méjì ni àwọn àfáàfin máa ṣe fatiwa. Àwọn oní fatiwa pé ẹ dákun mo fẹ́ ṣe nǹkan báyìí, kí ni ṣẹ̀ríà wí ń pa rẹ̀, ọ̀nà kan nìyẹn. Fatiwa ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ dákun mo ti ṣe nǹkan báyìí, ẹ já tẹkínọ̀ ti àárín yẹn. Èèyàn wá bá wa nísìnyí pé tọ ẹ dákun bí yẹn bá fẹ́ kírun bó la ṣe kírun, bọ̀tẹ̀ yẹn ni ẹ dákun mo kírun kan lánàá, àmọ́ ńgbà tí mo kírun mo ẹsẹ̀ mọ̀ nísìnyí pé ó yẹ kí n kéwú jákè kéwú jẹ́jẹ́ mo ké, ó sì kí látànà. Àbí a ǹtí ẹ̀ rántí ké súrà kankan bẹ́ẹ̀ mo kàn ké fatia ni, àbí a ǹtí ẹ̀ ké fatia ó yàtọ̀. Ẹni tí ò tí ì kí túláàsì ni ká kọ́, ká sì jẹ́ ọmọ pé gbogbo eléyìí ni ànábì fi kírun o. Àmọ́ táwọn afáà torí rẹ̀ gbé kalẹ̀ pé eléyìí ọ̀ranyàn ni, eléyìí súnà ni, pé ńgbà tó bá ti wá bọ́ irú ẹni tó wá béèrè nísìnyí pé òun ọmọ òun ò kéwú jákè òun kéwú jẹ́jẹ́ wà ní eléyìí ò sí nù faraidu sọ̀lá, kò sí nù ọ̀ranyàn ìrun, nítorí náà la ba'sa alayka, ìrun rẹ̀ ò sí nǹkankan, ìrun rẹ̀ ò sí kíni, kò sí nǹkankan tó ba ìrun rẹ̀ jẹ́. Ẹlòmíì tí wọ́n á dé ní èmi ọmọ ké fati àwọn ní sórí àìké fati àwọn o, fati kéké o nínú orígun òrun ni lọ́ọ́kírun mi. Ní táwọn torí ẹ̀ tí wọ́n kì í wọ́n gbé kalẹ̀ ká máa wá yàn pé ní èmi ọ̀fẹ́ eléyìí tó pé súnà lélẹ́yìí ni mo fi ní kálọ̀ wádìí nínú gbogbo àwọn sọ̀hábà nàbì Muhammad sallallahu alayhi wa sallam, ẹ̀ ní rí nínú àkọọ́lẹ̀ kan bá nàbì pa wọn láṣẹ kan, ẹnìkan wá dìde wá béèrè pé èyí tó wí ṣe súnà ni àbí màndúbù ni àbí bákan ni. Bọ̀tà àwọn àfáà tí wọ́n torí ẹ̀ gbé kalẹ̀ pẹ̀lú ìlànà nínú ṣẹ̀ríà Islam ni wọ́n torí ẹ̀ gbé kalẹ̀ ni torí pé wọ́n rí i pé ní àwọn òfin kan bẹ tá nàbì Muhammad sallallahu alayhi wa sallam tó pa wá láṣẹ rẹ̀. Inú ọ̀nà tí wọ́n fi máa pé nǹkan báyìí ó jẹ́ súnà ni àbí nǹkan báyìí ó jẹ́ kíni, ó jẹ́ wájibù ni, gbogbo ẹ̀ wọ́n mú látara ẹ̀rí alukur'ani wa sunna ni. Ẹ jẹ́ n fún yín lápèjúwe. Lápèjúwe nísìnyí, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam Ó ní man tawadda'a yawmal jumu'a fabiha wa ni'mat wa man ightasala fahuwa ahsan aw fahuwa afdal. Man tawadda'a yawmal jumu'a fabiha wa ni'mat wa man ightasala fahuwa afdal. Anabi ni ẹni ó bá sàlùwàlá ń jọ jímọ̀, sàlùwàlá náà lọ sára yìí sí túláàsì sàlùwàlá péjọ jímọ̀ ni ọ̀dà bẹ́ẹ̀. Àmẹ́ ntọ́ bá wá ṣe kíni, ẹ̀ńtọ́ bá wá wẹ̀ o, fahuwa afdal, eléyìí tó ṣe kíni, ọlọ́lá jù. Irú yẹn làwọn àfáà ní wọn gbé òkè ajẹ́ pé ẹni tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí tí ọ̀rá yé wẹ̀ kò dáràn nǹkan kan. Torí pé uslub method tá anabi fi gbé kalẹ̀, bá anabi bá fẹ́ kó pé ní a máa wẹ̀ ń dandan, ó ní bí ó ti ṣe wí. Irú àwọn eléyìí ni wọ́n torí ẹ̀ gbé kalẹ̀ pé láwùlà example mi tunu, anabi ni láwùlà an ashukka ala ummati la amartuhum bisiwaki inda kulli salat. Anabi ni tí e bá ṣe pé nfẹ́ kó ìnira báwọn àlùmọ̀ mi, ó wù mí kò bá dáa ń bá pa wọ́n láṣẹ pé kí wọ́n máa rorin ní gbogbo ìgbà tí wọ́n bá fẹ́ kírun. Ẹ wo method tá anabi fi wù yẹn. Ìtumọ̀ ẹ̀ ni pé ní kí wá ṣe dandan ká wá pé ní jáde mọ́sálásí orin rẹ̀ dà. Ṣètìgẹ́tì báwọn nísìnyí tí ń tó fà táwọn afáàfin pè ní ẹgbẹ́ eléyìí ọ̀dà àbọ̀ bá ṣe, àmọ́ bí ọba ṣe bá nàbì náà ṣe wí sallallahu alaihi wasallam lawla an ashukka ala ummati, tí ì bá ṣe pé kí n má kó nira báwọn àlùmọ̀ mi la amartuhum bisiwak. Àpèjúwe ọ̀pọ̀ bẹ́ẹ̀ nínú sharia Islam. Eléyìí ni ìdáhùn sí ìbéèrè Sheikh Abdul jazakumullahu khairan.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12. Now.
Now,
Mo fẹ́ kí ẹ bá a ṣàlàyé ọ̀rọ̀ súnà yẹn dáadáa, torí tó ṣe ń bẹ̀ ni pé àyàn tó máa ń sọ pé ètí ń jẹ́ fárídù òun ni tó bá wà nínú Kùránì, ètò àyẹ̀pọ̀ wá ti wá lọ́dà nábì yẹn kò sí tọ́jọ́ rẹ̀ yẹn ń bẹ̀. Mustahabu náà ni pé ṣé súnà ìwo tí ń jẹ́ súnà ni pé mustahabu òkè ní àdìs nìkan láti rí.
Ẹlẹ́yìn náà nínú tí insha Allah ó sì tó bẹ́ẹ̀, torí pé téèyàn bá gbàgbọ́ iye ìpìlẹ̀ ẹ̀sìn ká tó máa sọ ọ̀rọ̀ àlùwàlá ọ̀rọ̀ kíní eléyìí gan ni ó yẹ ká kọ́ gbọ́. Òun ni pé Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó ní utitul Qur'ana wa mithlahu ma'ahu, utitul Qur'ana wa mithlahu ma'ahu. Ọlọ́run fún mi ní alukur'ani, ó sì fún mi ní irú alukur'ani pẹ̀lú rẹ̀. Kí ni irú alukur'ani? Mithlahu la nabi wí. Anabi ọgbà lérò pé ní sunna ń dà gẹ́gẹ́ bí alukur'ani ní gbogbo ọ̀nà, àmọ́ túmọ̀ rẹ̀ ní pé ní mithlahu fi wujubi ta'a, utitul Qur'an wa mithlahu ma'ahu. Anabi lọ́lọ́run fún mi ní alukur'ani, ó sì fún mi ní nítorí bí alukur'ani náà pẹ̀lú òní sunna. Ìyẹn ni pé ní alukur'anu mithlu sunna, nípa pé kí ni ntí kur'ani bá pa wá láṣẹ túláàsì ní ká tẹ̀lé, ntí sunna bá pa wá láṣẹ túláàsì ní ká ṣe kí ni, túláàsì ní ká tẹ̀lé. Ká mú ẹ̀rí wá nú alukur'ani kẹrìmù tó wí bẹ́ẹ̀. Ọlọ́run sọ báyìí fún wa nú alukur'ani kẹrìmù, Ọlọ́run ní wa ma atakumur rasulu fàáṣ fakhudhuhu, àṣẹnu látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní wa ma gbogbo tó jí sí Ọlọ́run bá ń wí fún yín, ó sì di dandan kẹ́ ẹ ṣe kíni, kẹ́ ẹ gbà kẹ́ ẹ tẹ̀lé. Òun ni pé ní ká má gbọ́ yé pé ńgbà tá a ní súnà lélẹ́yìn ni pé inú alukur'ani nìkan láti máa rí ntọ́jọ́ ràn yàn, inú súnà láti inú àdìsí láti máa rí ntọ́jẹ́ súnà, kò rí bẹ́ẹ̀. Ibùn ń bẹ nú alukur'ani kẹrìmù tí èso ràn yàn náà, ń bẹ nú alukur'ani kẹrìmù tí èsì kíni, tí èsì pé ọ̀ràn yàn dandan ni tó yẹ pé súnà ni, ń bẹ nú kíni, ń bẹ nú alukur'ani kẹrìmù náà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló wà nínú súnà. Níta fẹ́ fàyọ̀ ń bì ní pé alukur'ani kẹrìmù àti súnà nàbà Muhammad sallallahu alaihi wa sallam méjèèjì la máa rí ntọ́lọ́wọ́n àtànẹ́bí pẹ̀lú ọ̀ràn yẹn bẹ́ẹ̀, a sì máa rí ntọ́jẹ́ mustahabu àbí sunna ń bẹ̀ náà. Àmọ́ kìí ṣe ká wá pín pé inú Kùránì nìkan láti máa rọ̀ràn yẹn, inú àdìsí láti máa rí sunna, ilé yóò rí bẹ́ẹ̀. Wallahu ta'ala a'lam.
Ẹ dákun, àwa tí a máa wà ní apá àlàáfíà báyìí, ẹ máa má mi lakọ́ yẹ pé àwọn tó bá wà báyìí lápò ọ̀tún mi ni máa fẹ́ gba kwẹ́sàn wọn. Ní tí wàá máa ṣẹlẹ̀ pé ká tó wá dé ọwọ́ iwájú bí a sì máa gbà tó bí 10. Ẹ dákun, ká máa a máa fi sáàrin lábá tí ń gba bí 1 2 3 4, a máa bọ́ sí ìyá yìí náà. Tí tó ń fà ní pápọ̀ ọ̀tún mi lèmi máa fẹ́ kọ́kọ́ ẹ bisimilá nàbà wa. Aha, ká máa tó lọ báyìí ẹ yóò dà bẹ́ẹ̀. Bí nọ́mbà 10, 11 ni máa kà àwọn tó wà lọ́wọ́ wájú yẹn.
Naam. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Na ẹ sọ pé ibi tí wọ́n ti ṣe tí wọ́n ti lo masihu níbi hadith níbi masihu Tó bá ti lo masihu pé ń túmọ̀ pé ẹ̀ẹ̀kan láṣẹ lẹ́yìn tó bá jẹ́ tí mo fẹ́ bẹ̀rẹ̀ ni pé tó bá jẹ́ sí pé ibi kúfù náà ni, ṣé ẹ̀ẹ̀kan náà ni á ṣe yẹn àbí ẹ̀mẹ́ta?
Kullu ma kana mamsuhan, gbogbo tó bá ti pé masuhun sharia ni a ṣe kò ní adadu. Ata masu ala al-khufayni, ká fọwọ́ pa níta fa béèrè ni pé bí wọn bá wọ sọ́ọ̀sì àbọ̀wọ́ níta ń pè ní khufu, bóyá sáré tó ní khufu ń bì, ó tiẹ̀ wù mí pé kí n mú ká wá ń jọ́ kan pé ká tiẹ̀ rí pé khufu, ṣé ààrẹ tó ní khufu ńlẹ̀? Ẹ̀rọ kò ṣe Kọ̀mọ̀rúdín bóyá kẹ́ torí ọ̀pọ̀lọpọ̀ wá kàn máa gbọ́ nu tíra ni pé ànábì ní al-masu ala al-khufi, káfíntì ń jẹ́ khufu hàn wá, sọ́ọ̀sì la mọ̀ ń bì, but khufu yìí òun tún fẹ́ súnmọ́ bàtà ju sọ́ọ̀sì lọ. So irú eléyìí lẹ́yìn àfa béèrè pé òun lèyàn wọ̀ ni àbí sọ́ọ̀sì lèyàn wọ̀ ni, tíyẹn bá fẹ́ fọwọ́ pa ń gbé pé mọ́sùlù lòun náà sẹ́ẹ̀mẹ́ta ní abẹ́ kan, òun la sọ pé gbogbo tó bá jẹ́ mọ́sùlù nù sẹ̀ríà kò ní ìdí ẹ̀mejì ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀kan náà ni.
Àdìsí sọ̀rọ̀ gufara láwọn máa taqaddama min zambi. Mo á fẹ́ béèrè pé ṣé gáfárà òun, ṣé agbárò kàbáyé náà wọnú àwọn gáfárà àbí lámàm lásán ni?
Ẹ ṣeun gan. Wọ́n ní hadithi ní ghafara Allahu lahu ma taqaddama min dhanbi, ẹ rí i pé hadha aamun, pé gbogbo ẹ̀ṣẹ̀, pé Ọlọ́run ní òun ó forí gbogbo ẹ̀ṣẹ̀ jìn. Àti wàá máa ń kọ́ra alẹ́ kọ̀ọ̀kan bíi pé ní ahadithu nabi sallallahu alaihi wasallam àti ayatul Qur'an al-karim ojú kan náà gbogbo wọn wà. Ńgbà míì bẹ tí nǹkan kan wà ní mutlaku, a wà rí násù mi tó ṣe kíni tó ṣe muqayyadu tọkọ̀ yádà rẹ̀, òun ló fi léwu ká tún pe àkíyèsí ara wa síbí. Àwọn làwọn afáàfin máa ń kìlọ̀ pé ní èèyàn mọ àyà kan, àyà méjì, súrà kan, súrà mẹ́rin, súrà márùn, àbọ̀mọ̀ àdìsí 10, àdìsí 20, kò gbọ́dọ̀ gbégbá kalẹ̀ kí wọ́n máa ṣe fatiwa o. Alimami Ahmad bin Hanbal, alimami Ahmad ibn Hanbal rahimahullahu ta'ala, nínú àwọn àgbàfà Ìsìlámù ni. Wọ́n wá bi imaamu Ahmadu pé rajulun yahfadhu 10,000 hadith, pé ọkùnrin kan bẹ tó mọ 10,000 hadithu, ayufti, ṣé kó máa ṣe fatiwa? Imaamu Ahmadu ní a fatiwa bò. Hafidha 50,000 hadith, ọ̀dà ẹ̀ńtọ́ bá ha 50,000 hadith ńkọ́? Imaamu Ahmadu ní mufti bò, wọ́n mọ̀ ti ṣe fatiwa. Wọ́n wá bi imaamu Ahmadu pé hafidha 100,000 hadith, ó wá ha 100,000 hadith. Imam Ahmad ẹgbẹ́ kí ló wáyé? Ó ní arju ó ṣeéṣe. Nípa báyìí ni pé ẹ rí i pé ní táwọn afa máa sá fún jù òun ní fatiwa, torí pé ní Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ní ẹni tó bá ṣe fatiwa fún yàn tí fatiwa wọn wá rí bẹ́ẹ̀, bí tọ̀hún bá fi lọ́ọ́ kọlu ẹsẹ̀, fa ithmuhu ala man aftahu. Anabi lẹ́sẹ̀ òun ọ̀ lẹ́sẹ̀ sẹ́ni ó ní báyìí ni ó ṣe é ni òun ló ṣe fatiwa fún ọ, fa ithmuhu ala man aftahu, ló fi jẹ ló fi lèyàn fi máa sá fún fatiwa. So eléyìí ó ń bẹ nínú tí níbi tá a fi yà lọ́bẹ̀ yẹn ni pé n táwọn àfáà ń sọ try láti sọ ni pé ńgbà téèyàn mọ̀ pé hadithu kan jẹ́ ó ṣe taqyidu hadithu kan, ọkàn gbọ́ nísìnyí pé Ọlọ́run san àfa lẹ́sìn dáadáa, gáfárà Allahu ma taqaddama min dhanbihi, Ọlọ́run ó forí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn. Mutlaqu lélẹ́yìí lóòótọ́, àmọ́ anagba Muhammad sallallahu alayhi wa sallam ó ti kọ̀ yádà mutlaqu yìí ń bò mí. Anagba Muhammad sallallahu alayhi wa sallam ó ní alfara'idul as-salawatul khams wal jumu'atu ila al-jumu'ati kaffaratun lima baynahuma idha ijtunibatil kaba'ir. Idha ijtunibatil kaba'ir. Ànábì ní ogbon tí ń bá ń wá báyìí pé bẹ́ẹ̀ bá kírun Ọlọ́run forí ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn, ẹ̀mí ẹ̀ bá kí jẹ́mọ̀ kan sí kejì Ọlọ́run forí gbogbo ẹ̀ṣẹ̀ tí ń bẹ láàrin méjèèjì sí. Ànábì ní idha ijtunibatil kaba'ir, kéèyàn ó jìnnà sí kàbáyìrí lógun ẹ o. Àmọ́ àwọn ẹ̀ṣẹ̀ làmọ́mọ́, ẹ̀ṣẹ̀ kò lè má ṣe, ẹ̀ṣẹ̀ tó pé yẹn ò lè bọ́ ń bẹ̀ láti má ṣe tí ìṣẹ̀ṣẹ̀ kàbáyìrí, òun nírú hadithi báyìí ń báwí. Wallahu ta'ala a'lam.
Bismillah alhamdulillah. Nígbà tí ẹ ń ka àdìsí ẹ fún wa, ẹ ṣàlàyé kẹ́límọ̀ nǹkan tó ń jáde mẹ́rin pẹ̀lú súnmọ̀ súnmọ̀. So nígbà tí ẹ ka débi súnmọ̀ tàmọ́dúnmọ́dọ̀, kò sí súnmọ̀ láàrin tàmọ́dúnmọ́dọ̀ yẹn àti wàìsítánṣakọ̀. So ṣé nígbà yẹn báwo la ṣe fẹ́ ṣe, ṣé a máa fomi yọ ẹnu wa mọ́ imú lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀ náà ni tàbí ẹ̀kún bẹ́ẹ̀? No, ibi the same thing náà ló ṣe. Nígbà tó di súnmọ̀ mọ́sá àbìrà sí i, kò sí ti etí ń bẹ̀. So báwo la ṣe fẹ́ ṣe ibẹ̀ yẹn náà?
Ẹ ṣeun gan. Insha Allah ta'ala, hadithi tí alimami Abdulgani mú wa ń pọ̀rọ̀ àlùwàlá ó tó hadithi mẹ́ta. Ọ̀kan lára yìí kà fúnra wa lónìí ni.
Gbogbo béèrè tẹ béèrè yóò padà jáde ńbẹ, bọ̀tí ńgbà tẹ béèrè nísìnyí, inú tí ó fà tí Humranu fi sọ báyìí ni pé a padà kà á pé inú tí ó wá lánàá bá nàbà Muhammad sallallahu alaihi wasallam ó sàlù alámẹ́ngbà mi tó ṣe pé ní omi ẹyọ kan tá nàbì ti bù, òun náà ló fi ṣe kíni, ló lò fẹ́nu, ló sì lò fún imú. Ìtumọ̀ ẹ̀ nírú eléyìí, but insha Allah a padà ka gbogbo eléyìí tẹ béèrè insha Allah.
Náà níbi àdìsí tí ẹ̀ka yẹn, ó ń sọ àwọn àǹkáàní yẹn ní ẹ̀mẹ́ta. Ṣé kò sí ẹ̀rí fún ká ṣe kíní ẹlẹ́kọ̀ọ̀kan àti ẹ̀mejì?
Wọ́n ní àlùwàlá tí Uthmanu ṣe fún wa radiyallahu anhu, ó gba àwọn ibi tí ó jẹ́ fífọ̀ mẹ́rin pé ẹ̀mẹ́ta ẹ̀mẹ́ta ní wí. Àfa wa béèrè pé ṣé kò sí ọ̀dà pé àwọn gbọ́ pé bẹ́ẹ̀ yẹn léwu ẹlẹ́ẹ̀kan abẹ́ méjì. Insha Allah inú àdìsí tá a padà kà eléyìí náà padà débẹ̀, but ní dáhùn sí ni pé ẹ̀rí ń bẹ fún lóòótọ́. Anabi Muhammad sallallahu alaihi wasallam ó ṣàlùwàlá ẹlẹ́yọ̀ kan rí, anabi Muhammad sallallahu alaihi wasallam ó ṣàlùwàlá méjì rí, anabi sallallahu alaihi wasallam ó ṣàlùwàlá mẹ́ta rí. Àmọ́ bí yẹn bá fẹ́ rí ládàá tí Usmanu ní anabi kọ yìí, bó ṣe kà á sínú àdìsí bẹ́ẹ̀ lèyẹn ṣe gbọdọ̀ ṣe kíni, bẹ́ẹ̀ ló ṣe gbọdọ̀ ṣe. Naam, bàtà padà ká àdìsí ẹlẹ́yọ̀ kan àti méjì náà insha Allah.
Sáàyè ìbéèrè mi ni pé màtẹ́ sáré àwọn àlọ́lá yẹn, so màtẹ́ díbi fífún pa orí, so ẹ̀ mẹ́sàn pa etí, so.
Assalamu alaikum warahmatullahi. Ìbéèrè mi lórí hadith tí a kà ní last week. Wípé tí ajá bá tẹnu bọ igbá tá a fi fọ nǹkan àlùdàlùdà, ẹni ẹ̀gbin ni ìtọ̀ ẹnu ajá. Now tí ẹ̀ bá fi bóyá gbàtà fi wà lóko, àmọ́ àgbọ̀ hadith rẹ̀ tẹ́lẹ̀. Àgbọ̀ hadith rẹ̀ tẹ́lẹ̀, àṣẹgbọ́n sìn. Ajá ti tẹnu bọ igbá wa àti ẹ̀mọ́ nìkan fi kí àyílá fi káàsárì fún àìmọye káìpọ́dún ọdún mẹ́ta mẹ́rin. Bó láyé ṣe pẹ̀lú àwọn ọ̀run tá a ti kí sí ẹ̀yìn yìí? Àbí kọ́ pé òbí tó bìyàn tó ti fi kíní irú kíní ṣe àlùwàlá tó ti fi bọ́ síwájú Ọlọ́run ọba, kí ni ẹ̀ lè ṣe ní.
Ọlọ́run san ilẹ̀ sàn dáadáa. Ara ń tí ó dáa púpọ̀ nípa ẹ̀sìn Islam òun ni pé al-Islamu yajubu ma qablahu. Gbogbo ntí èèyàn ọba mọ̀ tẹ́lẹ̀, aya al-Qur'an al-Karim tó yí níparí Suratul Baqara, Ọlọ́run ní rabbana la tu'akhidhna in nasina aw akhta'na. Èyí tá a mọ̀ àbẹ́yìí tí a fà ìmọ̀ sí tá a ṣàṣìṣe. Ó wá nù hadithi kan pé ńgbà tí Anabi Muhammad sallallahu alaihi wa sallam tó ka àyà yìí fáwọn mùsùlùmí, Ọlọ́run wá ń dá wọn lóhùn pé qad fa'altu, qad fa'altu, qad fa'altu. Òun là nàbì fi wá ń sọ fún wọn pé tọ́ rufi'a an ummati al-khata'u wan-nisyanu wa mastukri'u alayhi. Òun ni pé ntẹ̀yìn ọba mọ̀ tẹ́lẹ̀ tó ṣe mistake tó fi ṣe, ẹnu pé ńjọ́ tẹ́ ẹ ti mọ̀ yẹn, ìjọ yẹn lòfin ti wà lórí yín. Ńjọ́ tẹ́ ẹ ti mọ̀ ìjọ yẹn ni, àmọ́ èyí tẹ́ ẹ ti mọ̀ tẹ́lẹ̀ sẹ́yìn yẹn, èyí wọn ò ṣe nǹkan kan. Àwọn sọ̀hábì anabi Muhammad sallallahu alaihi wa sallam, ńgbà tí òfin dé pé ẹ má kọjú sí Jerusalem mọ́, Kaaba ní kẹ́ ẹ má kọjú sí, irú béèrè yìí ọkà wọn náà láyà pé ah, ẹlòmíì ti ń kírun ní sẹ 60 ọdún ni, mélòó ló kù tí ó kì í mọ́ láyé? Ẹlòmíì jẹ́ ti kú sí gbogbo ọ̀run tó wá kírun náà ní sísọ lọ́nu. Ah, Ọlọ́run wa ń fún wa ń ro dùnú pé wa ma kana Allahu liyudi'a imanakum. Ọlọ́run ò ní sọ ìmánì ìrun yìí tẹ́ ẹ ti kí tó yẹ pé bí tẹ́ ẹ mọ̀ mọ́ bí tọ́lọ́ ní tẹ́ ẹ mọ̀ pé kò yẹ kẹ́ ẹ kọjú síbẹ̀ ni, Ọlọ́run ò ní ra láre. Nípa báyìí ni pé gbogbo eléyìí fi ń yé wa pé ní ogun tí mùsùlùmí ọba mọ̀ tí ń bá fi ń ṣe kò láì fi, bọ́tí ńgbà tí mùsùlùmí bá ti mọ̀, ìgbà wọn ló tó di dandan, kò sí excuse kankan fún ma. But ok, lápèjúwe nísìnyí, irú ńjọ́ tẹ wá mọ̀ yẹn nísìnyí, ó dá yín lójú pé irú gbá yìí nísìnyí ajá ti tẹnu bọ̀ several times lápèjúwe. Ẹ́ ntẹ́ ẹsẹ̀ ni pé ní kò nídìí kẹ́ mọ́ wá sírò iye ìgbà tí ajá tẹnu bọ̀ pé ìgbà òun lẹ́wàá fọ̀. Àti sọ fúnra ń bíi pé nínú sẹ̀ríà wọn ń pe kíní kan ní tadakhulu al-ibadat, tadakhulu al-ibadat, ẹ̀ẹ̀kan péré náà lẹ́fọ̀. Ìgbà tó bá dá yín lójú pé ajá ti fẹnu gbélé yìí rí, ẹ̀fọ́ lẹ́ẹ̀kan, bẹ́ẹ̀ bá ti lẹ́ẹ̀méje tí sẹ̀ríà ní ká fọ yín kí wá pé kẹ́ mọ́ wá sírò lẹ́ẹ̀méje ẹ̀méje iye ìgbà tájú ẹ̀ẹ̀kan ẹ̀ẹ̀méje ẹ̀ẹ̀kan náà ni. Tẹ́ bá ti fọ́ báyẹn, ẹ má wàá jẹ́ kájá yẹn ó tún tẹnu bọ̀ mọ́ láti ìgbà tẹ́ bá ti mọ̀ yẹn. So bí yóò ti jẹ́ nu. Gbogbo àlàyé yìí náà padà wá gẹ́gẹ́ bí mo ṣe sọ, àhàdíìsì tó lọ ń pa wùdú kìí ṣe ọ̀kan nínú tírà yìí. But gẹ́gẹ́ bí ìbéèrè yín, ok.
Ní ìpìlẹ̀ gbogbo ìbàdàtì táwọn mùsùlùmí máa ń ṣe nípìlẹ̀ láyé Ànábì Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run kọ́kọ́ ṣe ń rọrùn débi pé kódà bí wọ́n bá ń kírun lọ́wọ́ wọn lè máa sọ̀rọ̀. Kódà bí wọ́n bá ń kírun lọ́wọ́ níbẹ̀rẹ̀ Ìsìlámù, bí wọ́n bá bí ọba necessitate pé kí wọ́n sọ̀rọ̀ pé ah mọ́tẹ̀sẹ̀ bọ́ kínú ṣẹ̀rí àgbà wọn láyé ńgbà yẹn. Ńjọ́ tọ́lọ́wọ́ wàá kọ ọ̀rọ̀ fún wọn pẹ̀tọ̀ ọ̀dà níbi báyìí ó bẹ́ẹ̀ bá ti ń kírun ẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́. Ńjọ́ yẹn lànàbí sọ hadithi pé inna fi salati la shughlan, inna fi salati la shughlan, pé iṣẹ́ tí kọ́ ìrójú tí ò ní jẹ́yìn orójú á máa wá sọ̀rọ̀ gan bẹ lórí irun, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ ń bí irun mọ́. Eléyìí ni ó mú di èèwọ̀ láti máa sọ̀rọ̀ níbi kíni láti bí irun. But gbogbo àwọn ìbàdàtì yòókù tó yàtọ̀ fún un, à ń sàlùwàlá ni, à ń wẹ̀ ni, kódà à ń ṣe tọ̀wáfù nílé Ọlọ́run ọba ni. Olófin wa nù hadithi pé tọ̀wáfù tá à ń ṣe yíká lé Ọlọ́run bí irun náà lòún rí, illa anna Allaha abaha fihi al-kalam. Àmọ́ Ọlọ́run ṣe lẹ́tọ̀ fún wa pé bí a bá ní nǹkan kan tó lè necessitate ká sọ̀rọ̀, kò sí nǹkan kan. But generally ni pé béèyàn bá ń ṣe ìbáàdà, àlẹ́ ìbáàdà àti ẹ̀sìn Ọlọ́run téèyàn bá ń sìn, èèyàn ń sàlùwàlá ní ìbáàdà ní í ṣe, ń ṣe tọ̀wáfù ní ìbáàdà ní í ṣe, gbogbo téèyàn bá ń ṣe kò bójú mu kó ipá rò yí ọ̀rọ̀ ayé lèèyàn wà máa ṣe ń bẹ̀. But kò ní effect tó bá yẹ pé ní nǹkan kan necessitate kéèyàn sọ̀rọ̀ ń bẹ̀ pé wọ́n wá bá lu alájẹ́ àbọ̀dá lu alákùn hàn, kò rí bẹ́ẹ̀. Ìrun nìkan ni ó jẹ́ ìwọ̀ láti sọ̀rọ̀ ní orí ìrun. Wallahu ta'ala alam. Naam. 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 Ala kulli hal, ẹja sọ yún di á padà ka àwọn hadith.
So oníbèrè ní kí ẹláwọn kẹwàá ṣàlàyé sókí nípa àgbà tí ẹ mẹ́nu bà.
A bá fi sétí òun náà là máa fi ṣe kíni, àtà bá fi pa orí òun náà là máa fi pẹ̀tì. Nígbà míì ní fi máa wá pé bá ti dá kọ pé mọ́sùn ráàsì nígbà èkó mẹ́kan náà nínú ẹ̀fí tó mẹ́ńṣà pé ọ̀fọwọ́ pa ètí mọ́. Inú àdìsí mi ṣe ń bẹ tí ó mẹ́ńṣà rẹ̀ clearly, but ká mọ̀ pé ní apàdà ṣàlàyé pa rẹ̀, but ká mọ̀ eléyìí látò ní pé kì í ṣe pé tí ò sí nù àlùwàlá o.
Náà wọ́n ní jẹ́ ó di dandan fún obìnrin tí máa ń ṣe àlùwàlá, òun tó ń ṣe kọ́ náà nìyẹn, tí máa yàní tí máa ń ṣe àlùwàlá bí ǹjẹ́ ó jẹ́ túláàsì kó ń tóun kó bo eré ẹ̀, kó bo eré ẹ̀, kó cover eré ẹ̀. Ó ní it is compulsory for a woman to cover her head when performing ablution.
Tí máa ń ṣàlùwàlá lọ́wọ́ nínú ilé ara rẹ̀ tí èsì ta. Torí pé obìnrin ò lẹ́tọ̀ọ́ àti sí orí kalẹ̀ náà, obìnrin ò lẹ́tọ̀ọ́ àti sí orí kalẹ̀ ń ta. But bóyá tí mo gbọ́ yé ń gbé àlùwàlá yìí ni pé tó bá wà nínú ilé ara rẹ̀, nínú ilé ara rẹ̀, ẹ bóyá wà ní balùwẹ̀ rẹ̀ àbí nǹkan kan, kì í ṣe dandan ní kó bo orí rẹ̀ tí ń bá ń ṣe àlùwàlá lọ. Tó bá wà láyé ibi tí sẹ̀rí àgbà láyè pé ó lè fi àwọn kankan lẹ̀ ní òhò ara rẹ̀, àmọ́ obìnrin ò lẹ́tọ̀ọ́ àti fi orí rẹ̀ lẹ̀ bí ń bá ń ṣàlùwàlá ń ta. Kọ́ra bí ó ṣàlùwàlá náà, obìnrin ò lẹ́tọ̀ọ́ àti máa fi orí rẹ̀ lẹ̀ ń ta.
Ẹlẹ́ẹ̀kejì tí wọ́n béèrè ni pé kí ẹ bá ń ṣe ìyàtọ̀ tó wà láàárín wájib àti fardu, alfardu walwajib.
Wọ́n ní kí ni ìyàtọ̀ tí ń bẹ láàárín wájibu àti kíni àti fardu. Mo rò pé tó béèrè yìí, ìbéèrè tó ní ìdàlàyé púpọ̀ ní ìbéèrè àwọn ọlọ́mọ kéwú lọ́jọ́. Torí pé tá ń pè ní fardu àti wájibu lọ́dọ̀ jumhurul ulama, lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àfa kò sí yàtọ̀ ń bẹ. Lọ́dọ̀ kọ́dà lọ́dọ̀ gbogbo àwọn àfa in the end kò sí yàtọ̀ ń bi àtàrù wọn, effect wọn. But kí lẹ́nu yàtọ̀ tí ń bẹ ń bẹ ni pé àwọn tá ń pè ní alhànàfíyà, àwọn tí wọ́n wà lójú ọ̀nà madhabi ìmáàmù Abu Hanifa, àwọn ni wọ́n pín ọ̀ràn yẹn sí oríṣi méjì. Wọ́n ń pèrú oríṣi ọ̀ràn yẹn kan ní fardu, wọ́n ń pèrú oríṣi ọ̀ràn yẹn kan ní kíni, wájibu. Àmọ́ lọ́dọ̀ èyí tó pọ̀ jù nínú àwọn àfa, alfardu huwa alwajibu walwajibu huwa alfardu. Ẹni tí mo fi wá ní kọ̀fẹ́ sí effect kankan fẹ́lẹ̀ yìí ni pé bẹ́ẹ̀ bá wá bí àwọn tó tẹ̀lé ìmáàmù Abu Hanifa àtàwọn tí ó tẹ̀lé àwọn àìmọ̀ yòókù pé ṣé ń gbà tẹ́ ti ní fardu ọ̀tọ̀ wájibu, ó fi wọn pé èèyàn lè fi wájibu lẹ́ẹ̀kan wọn hàn àti wájibu dandan tí wọ́n pè ń wájibu àti tí wọ́n pè ń fardu, gbogbo wọn panu pọ̀ pé túláàsì ni agbọ̀rọ̀ ṣe nínú ṣẹ̀ríà. But ní kúkúrú, ntọ́ fà táwọn náà fi pín ni pé wọ́n ní máa ṣẹlẹ̀ ńgbà míì tí ó ṣe pé Ẹ̀rí tí a lò fún nta tí sẹ̀ríà bá pè ń dandan, wọ́n ló lè jẹ́ pé dalilun tí ó jẹ́ kíni, tí ó jẹ́ qat'i, tí ó sì àbí tí ó jẹ́ ńgbà mi tí ó jẹ́ dalilun zanni ni mo fi ní béèrè àwọn ọmọ kéwù lélẹ̀. Ntọ́ bá jẹ́ ma sábàtà bi dalilil qat'i, òun làwọn Abu Hanifa àtàwọn àjọ rẹ̀ ń pè ní fardu. Ma sábàtà bi dalili zanni, òun ni wọ́n ń pè ní kíni, wájibu. So but eléyìí ń practically kò sí any effect fún, torí pé àti ẹ̀kíní àtẹ̀kejì wọn, gbogbo tí ń bá ń jẹ́ wájibu àti fardu, wọ́n gbà pé òun ní téèyàn bá filẹ̀ nu sẹ̀ríà ọlọ́wọ́n jẹ́ yẹn yàn parí. Bó ti yẹ ní kúkúrú yẹn. Assalamu alaikum.